Adarí àgbà fún iléeṣẹ́ amóhùnmáwòrán NTA eléyìí tó kalẹ̀ sí olúìlú ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàdá ti ṣe àbẹ̀wò sí ẹ̀ka iléeṣẹ́ náà, iléeṣẹ́ NTA tó wà ní ìlú Ìjẹ̀bú-Òde, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ alọ́ńkólókígbe tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí wọ́n sì kó àwọn ohun èlò pàtàkì tó yọrí sí ìṣàkóbá fún ìgbóhùnsáfẹ́fẹ́ iléeṣẹ́ náà pẹ̀lú ètò ààbò nínú àyíká náà. Súnmisọ́lá Adénúgà wà níbẹ̀ lákòókò àbẹ̀wò náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Gbémilékè Ọ̀dẹ́bọ̀.
Ìṣẹ̀lẹ̀ náà ti ṣàkóbá púpọ̀ lórí iṣẹ́ iléeṣẹ́ náà, pàápàá jùlọ lórí ìgbóhùnsáfẹ́fẹ́. Ní àbẹ̀wò rẹ̀, adarí àgbà fún NTA Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàdá, bá àwọn òṣìṣẹ́ kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ láabi náà, ó sì fi dá wọn lójú pé àwọn aládarí yóò rí sí ìdápadàbọ̀sípò iṣẹ́ náà ní kánkán. Ó tún wá ṣàlàyé pé wọ́n nílò láti létò ààbò tó péye, ó sì tún ṣèlérí pé òun yóò bá àwọn alẹ́nulọ́rọ̀ ṣiṣẹ́ láti dẹ́kun àtúnwá ìṣẹ̀lẹ̀ náà.
Ìròyìn tí a gbọ́ ló jẹ́ ká wá pé wọ́n wá gé àwọn armor cable tí gen NTA Ìjẹ̀bú-Òde tó ń lò láti fi ṣiṣẹ́. A dẹ̀ ti rí ohun tó dẹ̀ ṣokùnfà ẹ̀ ní àwọn apá ibì kan tó wó nínú fence lọ́wọ́ ẹ̀yìn. Ẹ̀bẹ̀ tá máa bẹ̀ ni fún àwọn tó nífọ̀n léèkánná nínú ìlú láti dìde ràn wá lọ́wọ́. Kì í ṣe nǹkan tí NTA Ìjẹ̀bú-Òde tí wọ́n lágbára láti sáré ṣe. Ó dẹ̀ máa mú ìfàsẹ́yìn wá nínú iṣẹ́ wọn torí pé tí ò bá síná ọba, jẹnẹrétọ̀ ò ní lè ṣiṣẹ́.
Iléeṣẹ́ amóhùnmáwòrán NTA Ìjẹ̀bú-Òde ti fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí, wọ́n sì ti mú afurasí kan, Michael Ògúnyẹmí, tó sì ti wà ní ọgbà àwọn ọlọ́pàá. Bàbá afurasí tí wọ́n mú, Ọ̀gbẹ́ni Folúṣọ́ Ògúnyẹmí, ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró ní rírí pé ìdájọ́ òdodo wà àti wípé iṣẹ́ padà bọ̀ sípò ní NTA Ìjẹ̀bú-Òde.
Ní àárọ̀ Saturday, èmi tiẹ̀ múra, mo fẹ́ jáde lọ tẹ́lẹ̀ ni. So mo ṣe ìyàwó mi ní, "Daddy, kí n bojú wẹ̀yìn." Mo wá bojú wẹ̀yìn ni mo rí ọ̀gá àti ọlọ́pàá tó ń bọ̀. Meanwhile, ọlọ́pàá yẹn náà mo mọ̀ tẹ́lẹ̀ torí ìgbà tí ọmọ mi yẹn dáràn in the first instance tó lọ rob, ọlọ́pàá yẹn ní IPO ẹ̀. Níṣẹ́ tó tún wá ṣe vandalism generating room NTA ń sìn, ọlọ́pàá yẹn náà, inú mi tún dùn pé òun náà tún ní IPO ẹ̀. So bọ́n dẹ̀ ṣe dé, mo ṣàlàyé fún wọn, mo ní pé wọ́n ní nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Mo ní ẹni báyìí ló ṣe, mi ò lè purọ́. Mo ní ọmọ mi ni. Nearly all the offices tó wà around this place ló vandalize.
Àwọn agbófinró ń tẹ̀síwájú nínú ìwádìí wọn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló ṣe àtúpalẹ̀ ìròyìn.